Nasi ajma'in. Àbó gbọ́yé ni òfò, àjálù, stroke, àgbákò ló máa rọ́ọ̀lù ẹ̀ ẹnikẹ́ni tó bá bú sàbí ànábì. Ó gbọ́ ni àìsàn tó ò ní bọ́ ń bẹ̀. Àbọ̀ mọ̀ pé túmọ̀ ẹ̀ nìyẹn. Ṣe bó kéwù làánà Ọlọ́run. Wọ́n wá ń sọ̀rọ̀ pa sàbí ànábì, ó wá ń ṣe jàjàtì, ó wá ń járáǹkì sàbẹ́. Ṣé bàbá ẹ̀ ló fẹ́ gbé sípò ibẹ̀ yẹn ni? Bàbá tó bí ẹ ló fẹ́ fi dípò bẹ̀? Bàbá ẹ̀ ló fẹ́ gbé síbẹ̀? Wà ní èèyàn kan ló wà ń bẹ̀, kì í ṣàbúbákiri táwa ni. Ẹ̀yin Sálàfí, ṣẹ́rípẹ́ ti dojo, ẹ ti dojo, ẹ ti dojo pátápátá. Abẹ́ màmá ti dojo. Ẹ wá ń bẹ̀rù pé kọ́ má bàa gbé yín lọ sẹ́wọ̀n, ẹ̀rù wá ń ba gbogbo yín. Ṣebí Nàìjíríà mo wà yìí, Fálànà tó lẹ́yà lálẹ́ kàṣíbí, Nàìjíríà mo wà yìí o. Wọn bí aláya ẹ̀ rè, ìyáláyà ẹ̀ wọn bí rè. Tóun bá gbé kéèsì dìde lórí tèmi, mi náà ní kéèsì pẹ̀lú ẹ̀. Ẹ tí ẹ mọ̀ mi tóótọ́ ni. Tó bá lu agbára, èmi náà lágbára. Nàìjíríà lájọ wà yìí, kí ló ṣe ẹ? Èmi náà wá kéré nú ayé dé pé èèyàn kan máa dúnkòkò mọ́ mi, dé pé wà máa sọ̀rọ̀ sí sàbí ànábì, màá wá torí pé kí n má bàa ṣẹ̀wọ̀n, màá wá dákẹ́, à kí yá tètè kú. Wàá máa wá ṣe wọ́nranwọ̀nran sáwọn sàbí ànábì, wàá máa járáǹkì wọn. Màmá wò pé ah, mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà àti ta ni pé ti kí ni. Ó máa gọ o, ó gọgán o, ó gọgán. Ọlọ́run bá ń gbọ́. Àní tó bá tiẹ̀ jẹ́ pé torí pé èèyàn tó kọ́kọ́ gba Ìsìlámù lẹ́nu ànábì Muhammad, tó dẹ̀ dúró tànábì, jẹ́ pé tànábì Muhammad bá sọ pé kinní kan o, òun máa dúró pé Abubakar máa dúró pé kò sókàn òun, tànábì sọ òun gbà. Tó bá wá sọ pé tó bá tiẹ̀ jẹ́ tó bá kò rí bẹ́ẹ̀ o, tó bá wá torí ìyẹn lásán sọ pé Abubakar ló wà pẹ̀lú ànábì Muhammad nínú wo yẹn, tó wá fi gbọ́lá fún, tó wá fi gbọ́lá fún pé kò ń ṣòwò o, wọ́n kàn fi gbọ́lá fún ni o, ṣó tó torí ṣé ìyẹn tó ó wá wà nú ọ̀rọ̀, ó wà nú kan, ó wà nú nǹkan tó ń wá káàkiri, débi pé ìyẹn ló wá kàn nù tẹ̀síìrì wọ́nranwọ̀nran tó wá ń ṣe nú rọ́mọ̀dọ́nà yìí. Ṣe bọ́lá ti ṣe èṣù mọ́lẹ̀ ni wọ́n rí tara ẹ̀ so mọ́lẹ̀, ọ̀gá àṣàìtọ́nà so mọ́lẹ̀, àwọn ṣàtìní, àwọn àjọ̀nú tó ń da ẹ̀ láàmú tí fi ẹ́ lẹ̀. Tó bá ti bú, tó bá ti tanú sáwọn sàbẹ, má expect pé ó jẹ́ nǹkan wájú àwa o, àwa kan. Torí sàbẹ ò, bàbá ẹ̀ ò tó sàbẹ, bàbá tó bí ẹ̀ kò tó sàbẹ ànábì, bàbá ẹ̀ kò tó sàbẹ o. Tí wọ́n bá ń fẹnu járáǹkì àwọn sàbẹ ànábì, bàbá ẹ̀ ò ní túmọ̀ wájú àwọn náà, wọ́n gan àti gbogbo ẹ̀yin, gbogbo yín ẹ̀ ní túmọ̀ wájú àwọn náà. Àbó gbádùn ni ẹ̀yin Sálàfí ṣẹ́rí, torí pé ẹ fẹ́ ṣàbòsí Fèmí, ẹ fẹ́ ṣàbòsí fáwọn àfọwọ́nìsúnà tó dàgbà, òun ló sọ yín do Johnson. Ẹ̀rù wa ń ba gbogbo yín láti lè tírìtì tọ́pìkì yẹn bó ṣe yẹ kẹ́ tọwọ́ bọ̀. Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀. Ẹ máa ń ràn fò tẹ́tẹ̀lẹ̀, ó yẹ ràn fò báyìí nísìn, ẹ ràn fò. Ẹ máa ń ẹ bìlífù pé gbogbo kéwú yín tẹ kà lẹ́bi báwọn wèrè yìí ta, ṣé kéwú yín lẹ́fẹ́ lò pẹ̀lú àwọn eléyìí? Ẹ kó gbogbo tíra yín jáde kẹ́ máa púrúfù ẹ̀ fún, ṣé ó máa gbọ́? Ẹ̀ tẹ́sù ti gbá mú.
Gbogbo kéwù yín tẹ́ bá kà kò lè gbọ́. Ṣebí tó ṣẹlẹ̀ nìyẹn, a fi ń kobo wọn. Olórí burúkú ara yín wá ń kó àwọn fídíò tá a fi jagun, wọn wá ń kó jáde. Nígbà tó wá kó tì yín jáde ń sìn ìwádìí pé ara yín wá lọ ń bẹ̀bẹ̀. Èmi ò bẹ̀bẹ̀ lórí àwọn àkíyèsí tí mo pọ̀ wọ́n sí o. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀, ibi tí mo èyí tí mo sọ àsọlé orópònù òpònú tó pè rẹ̀ ní olórí àwọn ògo Ìlọrin. Òun ní tó ń dùn òun ni pé èmi ń sọ pé ibi tí mo ti sọ àsọlé, mo tún sọ lórí ibẹ̀, mo dúró lé èyí tí mo sọ àsọlé ni. Tí bá sọ̀rọ̀ èèyàn bó ṣe kinní kan, ń tó ṣe mo sọ, ń tó ṣe tí ò dání máa sọ pé eléyìí ò lọ. Èébú tí mo bú ẹ ni mo bẹ̀bẹ̀, torí kò sínú Islam kí n máa bú ẹ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tí wọ́n náà bá ti ṣe wọ́n ràn wọ́n ràn, tó bá jẹ́ kó deserve kó jẹ gbà, ó máa jẹ gbà. Òótọ́ ló gbọ́ lẹ́nu mi yẹn, òótọ́ òun ló gbọ́ lẹ́nu mi. Ṣe rí tẹ dálẹ̀ yẹn Sáláfì? Ẹ wo bi tẹ, ẹ wo bi tẹ, ẹ wo bi tẹ, ẹ wo bi tẹ ẹrún ra yín padé. Ara yín lẹ́rún pa o, kò ń ṣèmi o. Ẹ wo bẹ ẹ bá yá ara yín jẹ́. Ẹ wá ń sọ̀rọ̀ wá sẹ́ni tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí wà ní ìtumọ̀, kò ní wéètì. Ẹ wọ́n yóò ní wéètì, kò lè ní wéètì, torí ẹ ti fàbò sí ba, ẹ ti fi baṣẹ yín jẹ́ wájú Ọlọ́run. Ẹ mọ̀ pé ẹ ti fàbò sí baṣẹ yín jẹ́. Èmi lẹ fẹ́ rún pẹ̀lú yamayama yín, ẹ̀ẹ́dẹ̀ lè rẹ́ mi rún, kò pọ́síbù. Èmi lẹ fàbò sí yín rún, kò dẹ̀ pọ́síbù láéláé láyé. Ọlọ́run ò gbà bẹ́ẹ̀ fún yín. Ẹ wá wòye gbogbo àwọn èèyàn tó wá ń wo àfáà yín láwò sunkún. Ẹ̀yin ọmọ lékéwù bẹ̀, ẹ wá ń wòra yín láwò rẹ́rìn. Ṣé táfà yín ń wí sí ṣó bọ́pọlọ mu? Ṣé táfà yín wà lórí ìdùbúlẹ̀ àìsàn gan, ṣé kò wá pé ju játijàti tó ń wí sí lọ? Kíní kan, kíní kan, kí ló ṣe ẹ? Èmi wà ní òjò. Ṣé mo wà ní òjò? Èmi tí mo ti gbẹ́ mi légi, mo gbọ́rùn mi lé guillotine. Àwa máa sọ ojú abẹ́ kò tọ́ tí wọ́n bá fẹ́ bẹ́jẹ̀ kó bẹ́jẹ̀. Tòótọ́ ni o, èmi ò sínú yín, èmi ò sínú àwọn Sáláfì òjò yín, òjò jẹjọ́ ń bára yín pò. Tó bá fà mí máa fà ẹ̀, tó bá fọlọ́pàá gbé mi máa fọlọ́pàá gbé ẹ̀. Kí ló ṣe ẹ́? Tó bá dẹmu mi náà dẹmu pẹ̀lú ẹ̀. Kí ló ṣe ó gbé yín? Èmi wà ní òjò ni, àbórí yín ò pè mí. Èmi ò sínú àwọn wèrè tẹ́pẹ́ra àwọn Sáláfì onírọ́, àwọn ọ̀lẹ́ ẹ̀. Má jọ mi mọ́ wọn o, má jọ mi mọ́ rárá. A kì í ṣe kọ̀ọ̀kan náà. Òjò làwọn ọkọ̀ wọn bẹ́ jáde ni. Kíní kan, kíní kan, ẹ̀rẹ́pọ́n ti dojo, abẹ́ ẹ̀rẹ́pọ́n dojo. Kọ́ sọ̀rọ̀, kọ́ sọ, kọ́ sọ̀rọ̀ pé a ìsọkúsọ ló ń sọ ìwọ ọkùnrin yìí, wóróworó ló ń wí, ó ń wí wóróworó ni. Ẹ wà fáyẹn, ibi tó ya ọ̀tá Ọlọ́run dé, tó ya ọ̀tá Ọlọ́run dé, ọkùnrin àfáà ní wóróworó tó ń wí wóró, wọn ni má dárúkọ ẹ̀ láìsí yẹn ni má dárúkọ ẹ̀, kò sí ní tó lè ṣe. Wọn náà ti dárúkọ mi, mo dẹ̀ ní proof tó ti bú mi. Mo ní proof. Tó bá fẹ́ lọ ilé ẹjọ́ nìṣó ilé ẹjọ́. Tó bá lọ mọ̀yàn, mi náà mọ̀yàn. Aróko tó bá tẹ̀ lóhùn mọ̀yàn náà, aróko ẹgbẹ́ ló mọ̀. Kọ̀nfàmù ni o, ò ń ṣeré o. Àjọ máa tẹsẹ̀ bọ́ gidi. Nàìjíríà ìlàjọ wa ọ̀hún wà lè torí pé ọmọ bàbá alágbájá, ọmọ bàbá kíni, èmi náà ní bàbá tèmi náà ni. Kí ló ṣe pé bàbá ẹsẹ̀ gbẹ̀, àwa náà ní bàbá tiwa. Mo fẹ́ torí pé ojú ọmọ bàbá alágbájá fẹ́ máa bẹ̀ sí jẹ́, àbó gbádùn ni, ṣó síkì? Ó tiẹ̀ síkì tó tọ́, ó gbádùn. Ok, fídíò tó ti pẹ́ tá a ti sọ̀rọ̀ lórí ẹ̀ nípa ọ̀rọ̀ téèyàn ò bá jẹ́yàn, téèyàn ò bá jẹ́yàn, ṣẹ́gbọ́, téèyàn ò bá jẹ́yàn kò lè jẹ́yàn. Nígbà tá à ń sọ lọ́jọ́ kìíní àná, níbo ló fọ ọpọlọ ẹ̀ sí? Àbá fídíò tó ti pẹ́ tá a ti sọ̀rọ̀ lórí ẹ̀ láti 2017, tá a fà títí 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 Táfà yẹn, àfà yẹn, àfà Sulaimon Faruku tó ti ń kó ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ẹ̀jẹ̀ díẹ̀díẹ̀, níbo ni wọ́n wà ń gbà yẹn? Ṣe bó mọ̀ pa ń bá wọn fà á wáyé tó jáde kò sí pé ah, ìsọkúsọ làfà yẹn sọ nígbà yẹn. But ìgbà tíjà wa wà láàrin yín sìn, oníranù ara ẹ̀ wá bọ́ta, wọn náà wá ń sọ̀rọ̀ sọ pé òṣìṣẹ́ fẹ́ sìn. Ẹ tó bá rí àárò pé ah, bàbá wa ń sọ̀rọ̀ ló sìn, bàbá orí bàbá ò pé, bàbá ò gbádùn, wóróworó ni bàbá ń wí, bàbá síkì. Ọ̀rọ̀ táfà yẹn ti sọ, táfà yẹn lè sọ̀rọ̀ ẹ̀ mọ́ sí, ṣó tún sọ̀rọ̀ ẹ̀ nísìn, ṣó tún ó lè sọ̀rọ̀ ẹ̀ mọ́ nísìn? Ṣé wọ́n ló ṣe wáàsí fún tó fi stop? Ṣó sọ̀rọ̀ lórí ẹ̀ nígbà yẹn? Ǹjọ́ kọ̀ fún nígbà tó gbọ́? Ǹjọ́ ṣe wáàsí lórí ẹ̀ nígbà yẹn pé sọkúsọ ló sọ? Ṣe báwa làwa pariwo lé lórí pé sọkúsọ làfà yẹn sọ? Àfà yẹn dẹ̀ ti stop, kò sọ ọmọ. But ìgbà tíjà wa dé láàrin ìwà àti ẹ̀, wọ́n ẹ̀ṣẹ̀ wa tún wá ń sọ ṣe pé òun ṣàgbà àwọn ìṣesí ọmọdé tí ẹ káwọn ọmọdé máa kọ́ máa ṣe wá, drowning man clutching a straw, wá ń wá tó fẹ́ kó ṣàfẹ́ hold on to. Ṣáfà yẹn sọ̀sọ̀kúsọ mọ́ ń sìn, sọ́sọ mọ́ ìsọkúsọ wo lórí táfà yẹn sọ mọ́ ń sìn nípa kínní? Sọ mú sọkúsọ míì tó tún sọ jáde táfà yẹn tún sọ nú ẹ̀sìn mú jáde. Wá bọ́ta pé ah, téèyàn bá jẹ́yàn kò lè jẹ́yàn. Gbẹ́nu ẹ dákẹ́, kó gbẹ́nu ẹ, kó gbé gbogbo wọ́nranwọ̀nran ẹ jájà tí ẹ sọ, ó nílàkàyè lórí. Wàá bọ́ta wà náà dúró bẹ́ẹ̀ pa àfa àgbà àgbà játijàti wo ló jẹ́, ó nílàkàyè, ó gọ̀ bàjẹ́. Aláàjì máa ṣòwò yẹn láìpẹ́ yẹn sí, mo ń ṣe program lọ́wọ́ ni. Assalamu alaikum. Ó gangan o. Afa yẹn sọ̀rọ̀ ńgbà yẹn, àwọn ọmọ kékeré rẹ̀ ti jáde sí, ọ̀rọ̀ yẹn ti parí. Ọ̀rọ̀ 2017, 18, 19, 20, 21, 22, tí tó fi wọ lápò 22, almost bí a 23 pàápàá bí a tó sọ, almost 5 years. Àfa yẹn dẹ̀ ti yí padà kó gbogbo bí àwọn nǹkan míì tó ń wí kò wí mọ́. Ìwòyí làárọ̀ ti wọ ló ẹ̀ṣẹ̀ wá rí torí pé ẹjọ́ ń jà. Ṣé béèyàn ṣe ń ṣe nìyẹn? Ṣé torí Ọlọ́run ló ṣe bọ́ta? Torí Ọlọ́run ló ṣe sọ, àbí torí ìjà tẹ́jọ́ ń jà? Ṣé torí Ọlọ́run ló ṣe sọ? Tó ẹ pé torí Ọlọ́run nígbà tá à ń sọ ẹ̀ gangan lé ẹ̀kọ́ kí wa lẹ́yìn. Ṣe bá ọmọ búlẹ̀ ń rí ní gbogbo oníranù bí ìwà afọ́fúngbẹ̀mù yìí? Ṣe bí ọmọ bú ni ojú ọmọ bú lẹ fi ń wò wá? Ojú ọmọ bú lẹ fi ń wo orú èmi nígbà tí mo ń sọ ń gbà ìwọ náà wá ń sọ ń sìn pé àfà ẹ ó sọ pé téèyàn bá jẹ́yàn kò lè jẹ́yàn. Gbogbo ẹ̀yàn ní àlà pásítà fúlà nǹkan tí ò dá ni, ìwé ìsìn ní nǹkan tí ò dá ni. Gbà táwa ń sọ ń gbà yẹn, ṣèbí ojú ọmọ bú lẹ fi ń wò wá, àbójú kí lẹ fi ń wò wá? Wà bọ̀ tá ń sìn wá fẹ́ máa rọ̀ fò. Ó gbádùn bó ṣe wà yẹn, wàláì ó gbádùn ara, wàláì ó gbádùn. Ọ̀rọ̀ ọ̀nù family house yín ó lè dánú lé yín rú, kò dá family house yín rú. Ṣe tó wù yín pẹ̀lú àwọn family ẹ̀ nínú Islam, o gbọ́dọ̀ stop wọ̀nrọ̀wọ̀nrọ̀ tó ń ṣe yẹn. Kí ló ń ṣe? Ó jẹ́ kó rí ẹ pé wọ̀nrọ̀wọ̀nrọ̀ tó máa ń ṣe nínú Islam yẹn, stop ẹ̀, kó lọ dínú lé yín mú, kó máa dánú lé yín rú, kó máa ṣe wọ̀nrọ̀wọ̀nrọ̀ sínú family house yín. Òun á sọ pé Abubakar kan ló wà pẹ̀lú Ànábì Muhammad nínú wo yẹn. Ṣé Abubakar àná Muhammad pẹ̀lú bàbá ẹ̀ náà jọba nínú wò? Àbí tó fẹ́ sọ pé wàá wẹ́n tó máa mú wá fún wa ni. Ẹ̀kọ́ ni who is Afa Saheed talking about? Go and ask Google now. Google aṣọ onítọ̀hún fún ẹ. Onítọ̀hún kan ń gbọ́ lọ́wọ́ báyìí. Ìtẹ́sísí ni kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀, wọ́n á ti jí bàbá pẹ́pẹ́pẹ́. Bàbá ẹ̀ ń dé, ẹ̀ ń dé, ẹ̀ ń dé, ẹ̀ ń dé, ẹ̀ ń dé bàbá. Àjẹkù ẹgbàá yín ọjọ́ kìíní àná ẹ̀ tún ti ń jẹ báyìí. Ìbára yín ẹsẹ̀ pọ́nrí yín ò fẹ́ pé ni orí bàbá pè.
So ẹ̀yin n tó ń dùn mí jù lórí ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin tẹ pera yín sálàfì, tẹ bẹ́ jáde tí gbogbo yín ṣe pé ah kìíní kan, tí gbogbo àwọn àáfàá yín gbogbo wọn gbẹ́nu rọ̀, ẹ̀rù petition bá wọn, gbogbo wọn sá sẹ́yìn, wọn fẹ́ kán gbà wọn lẹ́tà. Àbí ẹ jẹ́ mọ́sà ìlétí tí tẹ bá mọ̀ pé mi yóò gbé láti dárúkọ ẹ̀, ẹ jẹ́ létí, ẹ jẹ́ mọ́sà ìlétí tí ẹ jẹ́ gbogbo ayé mọ̀ pé ẹ̀ ń tẹ̀ ń bá wí nìyẹn. Ẹ jẹ́ mọ́sà ìlétí tí kẹ̀dẹ̀ kẹ̀dẹ̀ kẹ́rì fún, kẹkẹ́rì jáde fún, kẹ gbàgbé yamayama ìjà tájọ́ ń jà tẹ́tẹ́tẹ́lẹ̀, ẹ gbé gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́. Eléyìí important o. Gbogbo àwọn àfáà yín ní kó jáde o, torí eléyìí tó jáde táyì tọ́lọ́hún ti fàìsàn dè mọ́lẹ̀ yìí, tá a bẹ́ lọ́hùn fún tọ́lọ́hún túlẹ̀ yìí, eléyìí ò ṣetán àti túbá, ó ń tọrọ parun lé rẹ̀ lórí ni pé kọ́lọ́hún pa òun run. Èèyàn kan ò ní hó lẹ́yìn ẹ̀ láti kún ọkùnrin lọ́wọ́ àfẹ́ ní òfò. Ẹ̀yin Sálàfí, ẹ jáde kẹ́ sọ̀rọ̀, ẹ má bẹ̀rù ẹ̀, kò tó bẹ́ẹ̀, kò sí tó lè ṣe fún yín. Ẹ sòdodo, ẹ lè má dárúkọ ẹ̀, ẹ kó àwọn ẹ̀rí jáde fún kó rí pósì lòun ń ṣe, àbí kò sẹ́rì kókú ní àgú ìrosì ló wà pẹ̀lú ẹ̀, àgú ìrosì àbí kí lórúkọ kó wé ọ̀kan kó fi sẹ́gbẹ̀ẹ́. Ohun tèmi mọ̀ tó dá mi lójú pé kò tó bẹ́ẹ̀ láti pé bàbá òun ló wà lẹ́gbẹ̀ẹ́, kò lè sọ pé bàbá òun ló wà lẹ́gbẹ̀ẹ́ ànábì mọ̀ kò tó bẹ́ẹ̀. Mo mọ̀ pé ìyẹn dá mi lójú tó sú ọ̀parí pé àkóso sọ bẹ́ẹ̀ pé bàbá mi ló wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀, kí ló fẹ́ ṣe sí. Bóyá máa mọ̀ ọmọ dẹ̀sìn rú nínú rọ́mọ̀dọ́ náà yẹn tó mọ̀ ọmọ da gbogbo ẹ̀rù. Ok, ìwọ bàbá presidency, bàbá presidency, ṣó ń gbọ́? Ṣé n tó sọ yẹn pé Abubakar kan ló wà lẹ́gbẹ̀ẹ́ ànábì, ṣó gbà á gbọ́? Ṣó correct? Wọn bí ẹ̀dá kó sọ̀rọ̀ lórí ẹ̀. Bàbá presidency, wàláì wọn bí ẹrẹ kó sọ̀rọ̀ lórí ẹ̀. Wọn bí ẹ̀dá kó sọ̀rọ̀. Ìwọ bàbá presidency, wàláì wọn bí yàrá ìyá ẹrẹ kó sọ̀rọ̀ lórí ẹ̀. Ó tó bẹ́ẹ̀, torí ò fẹ́ jẹ́ kó bu ẹ̀. Ó tó bẹ́ẹ̀, ìwọ jẹ́rìí sí, sọ̀rọ̀ lórí ẹ̀, sọ ó tó bẹ́ẹ̀. If kò lo ikímọ̀ o, kò má lo ikímọ̀ o, gbogbo bá ṣe lè kó sọ̀rọ̀ lórí ẹ̀, ó tó bẹ́ẹ̀. Ẹni tẹjọ́ ń wọ́ra yín káàkiri gbogbo zone 2, tẹjọ́ káàkiri, ṣọfẹ́sẹ̀ pé ògbọ́n tó wí? Ó ní tóbìnrin, ó sọ pé tóbìnrin bá ń ṣe nǹkan oṣù, òun ló sọ o, ó ní tóbìnrin bá ń ṣe nǹkan oṣù pé kó máa gbàwẹ̀ lọ. Ṣó gbà wọlé bàbá presidency? Wọn náà wo ibi tó ọlọ́wọ́n ọba járáǹkì ẹ̀ dé, wo ibi tó já sí. Ọlọ́wọ́n ọba wàá tú ẹ̀ pẹ̀lú àwọn ẹni ire, ó wàá tú ẹ̀ pẹ̀lú àwọn ẹni ibi. Wà lọ bàbá wa, bàbá wa kìnnì kan, bàbá wa kìnnì kan, wà lọ wà yí ẹ̀ bó ṣe rí. Bàbá presidency, wà àwọn ẹni tọ́lọ̀ ń tú ẹ̀ pẹ̀lú. Ó gbọ́ ẹni tí ó rẹ̀ ń tẹ́jọ́ ń wá sí zone 2. Ó sọ pé tóbìnrin máa ń ṣe nǹkan oṣù, òun ló sọ jáde. Ó ní tóbìnrin máa ń ṣe nǹkan oṣù pé kó máa gbàwẹ̀ lọ. Ṣé tí ń dùn ẹni bàbá presidency? Ṣọfẹ́ náà ò gbọ́? Ó gbọ́. Wọn bí eré kó sọ̀rọ̀ ni, ṣèbí torí aburú tó fẹ́ máa ṣe náà ṣe mú ẹ mọ́ra kọ́ máa ṣàbúrú wọn lọ́sìn. Kò kú kèmí ìyẹn kèmí má sọ̀rọ̀ tèmi, ìyẹn kèmí má sọ̀rọ̀ tèmi. Sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé o tóbìnrin bá ń ṣe nǹkan oṣù, ṣó lè gbàwẹ̀, ṣó lè kírun, ṣó lè gbàwẹ̀, ṣó lè kírun? Ok, kò lè kírun nìkan lọ́lọ́run sọ, àbí ó lè gbàwẹ̀, àbí mẹ́rin ẹwà tó mẹ́rin ẹwò. Bàbá presidency, wo bí tá yí ẹ̀ tó tí gbogbo ayé gbogbo ìjọ bàjẹ́ sí. Ẹwọ ẹ̀ ń tẹ lọ wólẹ̀ fún ẹ, wá gbọ́ wóróworó tó ń wí.
Ẹni gbogbo yín lọ ń wólẹ̀ fún wọn náà gbọ́ wóróworó tó ń wí, kò tí ì ṣe èrè dáadáa o. Àwọn ẹ̀rọ rọ́mọdọ́nà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ó yìí pọ̀ ṣẹ̀ṣẹ̀ àti ṣe èrè dáadáa jáde ni. Oúnjẹ mọ́sà, oúnjẹ mọ́sà gbogbo yín létí tí ni ó yìí máa tọ́ ọ bọ gbogbo àwọn tó máa bá gbogbo ẹ̀ jẹ́. Ó fẹ́ dà sílámù lórí irú ni. Ṣùgbọ́n ìwọ bàbá yẹn, ìwọ bọ̀bọ̀ yẹn, bàbá tiẹ̀ kọ́ ní ẹlọ́dọ̀ tèmi, ò tó mi bí bọ̀bọ̀ yìí, ìwọ bọ̀bọ̀ yìí tó jogún bàbá ẹ̀, tó jogún bàbá ẹ̀, gbogbo wúròwúrò tó ń wí yẹn, àjọ máa wà nù rọ́mọ̀dọ́ náà. Tó bá ṣe ń sọ̀rọ̀ àwọn sàábé, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀sọ̀kúsọ ń pa wọn, àjọ máa gbà sí fúnra wa ni. Torí pé téèyàn bá torí àwọn sàábé lọ ṣẹ̀wọ̀n gan pé ó gbọ́dọ̀ lọ bí wí ni mọ́sábà sí àbí ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ sáwọn sàábé òun o, àbó bú sàábé òun o, fàlẹ́yìn làánàtù láàyè wálìmọ̀ láàyè kátì wà nọ́ọ̀sì àjùmọ̀yìn. Ọlọ́run ní ẹni ànábì ní ẹnikẹ́ni tó bá bú sàábé òun, fàlẹ́yìn làánàtù láàyè, kí ìbínú Ọlọ́run máa ba òfò, àjálù, stroke, rọmọrọmọ, apá tó arọ lápá, rọ lẹ́sẹ̀, rọ láwọn, rọ gbogbo ẹ̀, ajáwèrè kẹ́yìn ayé ẹni. Ẹnikẹ́ni tó bá bú sàbí ànábì kò ní dá fónítọ̀hún, kò ní ṣoríire. Ànábì ló wí bẹ́ẹ̀, fàlẹ́yìn làánàtù láàyè, kí ìbínú ọlọ́ba bónítọ̀hún, wálé mọ̀ láì kàtì, àwọn màláìka náà máa ṣépèlé pé kò ní ṣoríire, wà nọ́ọ̀sì àjùmọ̀yìn, àpapọ̀ àwọn èèyàn náà tún máa ṣépèlé ẹ pé stroke máa mú ẹ, ó máa ya wèrè kẹ́yìn ayé ẹni, àìsàn máa di ẹ mọ́lẹ̀ ni, ò ní bọ́ bẹ́ẹ̀, àbórí ẹ burú ni. Ànábì ló sọ̀rọ̀. Orí ẹ burú. Wà ní pé Abubakar kọ́ ló wà lẹ́gbẹ̀ẹ́ ànábì, ṣé bàbá ẹ ló wà mẹ́sẹ̀? Tó pé ìwọ òbí fìtì láti jẹun tó máa wà bẹ́ẹ̀, ṣé bàbá ẹ ló wà bẹ́ẹ̀? Bàbá tó bí ẹ ló wà bẹ́ẹ̀? Kí ló dé? Ìwọ nìkan ló mọ kéwù ní gbogbo Nàìjíríà bó ṣe tó gbogbo di owó, ìwọ nìkan ló mọ kéwù. Wàá kàn já wọnú oko, wàá já wọnú oko àánú kan lórí íńtánẹ́ẹ̀tì, wàá máa káwọn ẹ̀rí ẹ̀ jáde, ẹ̀rí wèrè, ẹ̀rí táwọn ọ̀sìnwín èèyàn kan tó ń mú wá. Gbogbo di owó tó bá bèrè pé ta ló wà pẹ̀lú ànábì Mùhámọ́dù nínú ìwé yẹn o, nígbà tí ànábì Mùhámọ́dù tí wọ́n ń lé àtọ́ ń lé ànábì, tí ànábì sápò Mọ́kà tó ń lọ Mẹ̀dínà o, gbogbo di owó 99.90.9 èèyàn máa sọ pé Abubakar ni. Ó ṣàfẹ́ máa mú tuntun wá, ó ní tuntun tó fẹ́ mú wá. Ìgbìyànjú àwọn wèrè kan tó ti ṣe ló lọ ló já wọnú ẹ̀ lọ lówó pé ẹ̀hẹ́ mo ti rẹ́rìí. Ìgbìyànjú àwọn ọ̀sìnwín èèyàn kan, àwọn ọ̀sìnwín tó ti sínwín tó ti ya wèrè, ìgbìyànjú àwọn ẹni tó ń ṣe èrè tó ti ṣe èrè sẹ́yìn tó ti ṣe é lẹ̀ kó ṣáà gbogbo tó mú wá ẹ̀ kò ń ṣe tuntun o. Àwọn ọ̀sìnwín kan wọ́n ti sọ ọ́ rí, kò ń ṣe òun ló gbé jáde o. Tẹ́ bá rò pé bóyá ó ń invent tuntun, ẹ Jésù ò padà wá mọ́, ẹ gbogbo wòròwòrò tó wí pa Jésù pé Jésù ò padà wá mọ́ o, ẹ ó ti bímọ síbì kan, ẹ ó ti ṣe kinní kan, gbogbo tó ń wí yẹn wòròwòrò ni, kò gbádùn. Àwọn èèyàn kan ti sọ, kò ń ṣòwò, ó rí níbì kan, ó rí níbì kan lòun náà ń kà, àdìsí kan ló ń kà, Kùránì kan, oko àánú kan tó jáwọ̀ ni o. Gbogbo tó ń wí yìí o, ó jáwọ́ ní oko àánú kan lọ ni o. Ẹgbẹ́ kan tẹ̀ jáwọ́ ní òbí kan pé ilé náà tún wà tantalize, ilé náà make sense, torí àwọn orientalist tó bá ń sọ àwọn ọ̀rọ̀ míì tó bá ń gbọ́, wọn náà máa rí sí pẹ̀lú wọn pa kí ni nínú wo ó yẹ kó lọ báyìí. Irọ́ o, tó bá fojú ẹ̀sìn wò kò lọ bẹ́ẹ̀, but àìwá fojú ẹ̀sìn wò ló bá sí ẹ̀jẹ̀ òun ń rí tó ń sọ. Tó bá gbé sí làákàyè, nínú làákàyè títí wa, tó gbé sí human thinking títí wa, ó lè bá làákàyè mu. Ṣùgbọ́n tó bá gbé fojú ẹ̀sìn wò ó tó ta, ó kẹ́yìn síra wọn báyìí ni. Inú oko àánú tó tá a fa yín lọ jáwọ́ nìyẹn. Tá a máa sọ àwọn ọ̀rọ̀ míì tẹ́ pé á dẹ̀ máa tẹ́ pé àwọn ọ̀rọ̀ míì tó bá rí tó bá fojú ẹ̀sìn wò, wàláì wàá gbà bẹ́ẹ̀. Tó bá fojú ẹ̀sìn wò, wàláì wàá gbà.
Irú ẹ̀ máa wá sọ̀rọ̀ sírú àwọn sàábé, kò máa ó máa pọ̀ ń járáǹkì sàábé nìyẹn. Ìwọ ò dẹ̀ fẹ́ kọ́ járáǹkì wọ, ò fẹ́ kọ́ járáǹkì wọ, ó ń járáǹkì Abubakar nìyẹn. Ìwọ ò dẹ̀ fẹ́ kọ́ járáǹkì wọ, ó ń sọ pé Abubakar kan ló wà lẹ́gbẹ̀ẹ́ ànábì. Ò dẹ̀ fẹ́ kọ́ máa háìpù wọ pé àfa wa ni o, àfa ta ni, àbó orí ẹ̀ dàrú ni. Ò fẹ́ kọ́ máa respect wọ, àfa wa o, àfa wa ká máa pọ̀ wọlé, wọ́n náà ń járáǹkì sàábé. Kò ní dá fún gbogbo ẹni tó bá pọ́n ẹlé, gbogbo wọn máa ṣòfò ní tọmọtọmọ. Ẹnikẹ́ni tó bá pọ́n ẹlé olórí ibú ni. Wọ́n ń járáǹkì sàábé, ò ní ṣe oríire. Àti gbogbo ẹni tó bá pọ́n ẹlé, wọ́n máa ṣòfò kẹ́yìn ayé wọn ni. Ó mọ bí sàábé ànábì ṣe jẹ́ ni, ó mọ pé tó ń ṣe yẹn, ò ń járáǹkì sàábé ànábì nìyẹn, olórí ibú nìyẹn. Kírù wọ́n máa járáǹkì sàábé ànábì. Gbogbo ẹ̀yin àfa tẹ́ bá rí, tẹ́ ẹ̀ bá lè sọ̀rọ̀, ẹ̀ ní látúbọ̀tán rẹ̀. Tẹ́ ẹ bá rí tó ń wí yìí, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀sọ́kúsọ sí àwọn Abubakar, tẹ̀lẹ̀ dákẹ́ síbẹ̀, àtúbọ̀tán yìí ò ní dá. Toró lórí ibú ló pọ̀ nù yìí. Ṣe Abubakar wà nù àwọn, ó wà nù ẹgbẹ́ àwọn bẹ́ẹ̀ ni. Ẹ wá dákẹ́, gbogbo ẹ̀bọ̀dì wá dákẹ́, wá ń wò pé ẹ ṣàjà filẹ̀, ẹ ṣàjà fita nílẹ̀, ẹ fita nílẹ̀. Tó bá ń sọ ẹ̀yin náà máa kóni lọ́wọ́ padà pé wá ń bí ojú ti bẹ̀rẹ̀ wèrè bọ́ bí ẹ máa káwọn ẹ̀rí lé lọ́wọ́ ni. Olórí ibú ni ẹni. Ẹ wá ń dákẹ́, wọ́n ń wò láti bí ìjẹta sí jẹni, mo wò pa ọkùnrin yóò máa gbádùn wòròwòrò, ó máa tún ti bẹ̀rẹ̀ wèrè. A rò pé bóyá tọ́lọ̀ bá fún lálàáfíà, àmà mo lọ kílíkì love and like lórí program tó ń ṣe bóyá jẹta bí jẹrin ni. Mo ṣáà click love and like ńbẹ, mo rí kan tó ń sọ lọ́wọ́, mo kọ́kọ́ rẹ́rìn náà, tó ní àwẹ̀, tó sọ̀rọ̀ pa àwẹ̀, ó ní àwẹ̀ mí ni àìwẹ̀ náà mean by àwẹ̀. Mo pe kí ló ń ṣe ẹ́, kí ló ń ṣe ẹ́ pẹ̀lú wọ́nranwọ́nran? O ò lè invent tuntun, o ò lè mú tuntun wá, kó dákẹ́ ẹnu ẹ. Kò sí tuntun tó fẹ́ mú wa, gbàgbé ẹ̀. O ò ní tuntun kankan tó fẹ́ mú wa. O kàn ń rorò gbogbo ẹ̀ máa wá, ah, bàbá tún ti sọ tuntun. O ò ní tuntun, gbẹnu dákẹ́. Kò sí tuntun tó fẹ́ mú wa. Tuntun wo ló fẹ́ mú wa? Nígbà tó dúdú táwọn bàbá ẹ̀ tó ti fi yẹn kọ́ ayé lẹ́rú, torí pé ìmọ̀ ò tí ì pọ̀ lọ́wọ́ yìí. Ó bá sọ̀rọ̀ láì kò wo àwọn àfáà tó ń ṣe láìfù lọ́wọ́, ọmọ yẹn, àwọn àfáà tó ń ṣe láìfù lọ́wọ́, tó gba àwọn èèyàn tó wà lórí láìfù látàárọ̀ tí dalẹ́, torí kálukú ń sọ̀rọ̀. Nígbà yẹn tó dúdú, gbogbo ẹ̀bọ̀dì máa pé ti irú bàbá ẹ̀, bàbá ẹ̀ máa sọ̀rọ̀, a máa pàtàn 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 pàtàn, a máa sọ̀rọ̀. Nígbà yẹn nìyẹn, ojú ti là. Oníkálukú wá dòǹdò láyé tiwọn, wọ́n ń jùlẹ̀, ẹ̀bọ̀n yìí dẹ̀ ń gbọ́ worldwide. Kí wọ́n ló ń ṣe? Ó fara ẹ̀ balẹ̀, ó fi ara ẹ̀ balẹ̀. Ṣé ní gbogbo ìdá ẹ̀ máa ha, ẹ máa gbé lágbẹ́já, ẹ máa gbé tàmẹ̀dù. Tó bá gbé mi, máa gbé ẹ. Àjọ búra wa ni, wọn náà ti bú mi rí, o ti dárúkọ mi. Wọ́n ní báwo máa bọ́, mo ti bú, mo ti dárúkọ ẹ̀, má wọrí. Tó dárúkọ mi pọ̀yàn pọ̀yàn, mo lówó ọdún ẹ̀ pọ̀yàn pọ̀yàn. Tó dárúkọ mi gangan gangan, mi ní gbé ẹ débẹ̀. Wọ́n mo mọ̀ pé tí ò bá yẹ pé bóyá torí pé bóyá ó rẹ̀ mí díẹ̀ tí mo rà ń relax, àwẹ̀ náà tún wọlé, gbogbo ẹja wọnú ara wọn ni. Ee, máa ti bẹ̀rẹ̀ program yìí láti ibi àgbà àti kí ìṣá ìtàn, mo máa tẹ́ lọ ní bí wákàtí bíi 4 máa fi gbá sí fún ẹ, tínú ẹ̀ ò ní dùn. Ọlápò rẹ̀ mi dẹ̀ pé mo ra dókítà rẹ̀ pa pé kì í relax, kì í relax ni láìsí yẹn ni ìwọ. Ṣùgbọ́n ẹ̀yin àáfàá Sálàfí ẹ̀bọ́ta, ọkùnrin oní ó ti bẹ̀rẹ̀ wọ́nrọ̀wọ́nrọ̀ ẹ o, ó ti bẹ̀rẹ̀ wọ́nrọ̀wọ́nrọ̀ ẹ padà o. Wọ́nrọ̀wọ́nrọ̀ ẹ tó dẹ̀ ń ṣe family house wọn ni kó ti máa ṣe, kó má tìbọnú Islam, kó máa ṣe játijàti ẹ̀ nínú family house wọn, kó má dà papọ̀ mọ́ Ìsìlámù. Ìsìlámù ń ṣẹ̀sìn bàbá ẹ̀, bàbá ẹ̀ kọ́ lọ́lọ́run rán sí wa, ìwọ dẹ̀ kọ́ lọ́lọ́run rán sí wa. Ó tó bẹ́ẹ̀ láti wá rẹ̀ pé yẹ́sì o, ẹ fẹ́ tú Kùránì títí ẹ kọ́, ẹ fẹ́ gbé kàn mí wọlé, ó lè gbé tuntun wọlé wá bí.
O lè dà Islam rú mọ́ wa lọ́wọ́. Gbogbo àwọn tó tẹ̀lé ẹrú wáyé ogun wọn bó ṣe rí wáyé wa, àwọn tó tẹ̀lé ẹ̀. Irú òpònú tó tẹ̀lé bàbá president tọjọ́ káàkiri, tọjọ́ wá sẹ́sọ̀, òun sọ ń sìn pé tóbìnrin bá ń ṣe nǹkan oṣù lẹ́nu òpònú, Bíbélì náà gbé lọ́nà òun gbé dání, ó ti derail. Ó náà òun gbé Bíbélì dání, òun fi ń bá àwọn Christian sọ̀rọ̀. Ṣé Bíbélì tó gbé dání yẹn, ó rí pé ó ti derail kó lórí orí track tó wà, ó ti derail, ó ti kó lórí track. Ó wá ń sọ jáde pé tóbìnrin bá ń ṣe nǹkan oṣù, ó lè gbàwẹ̀. Mo róbìnrin kan tóbìnrin yẹn fún lẹ́sìn yẹn fẹ́ bù pa. Wọ́n náà wọlé ayé ẹ̀ bó ṣe rí, wọlé ayé ẹ̀ bó ṣe rí, wọlé ayé ẹ̀ bó ṣe rí. Wọ́n á ń sọ̀rọ̀ pa pé tóbìnrin bá ń ṣe nǹkan oṣù, ó lè gbàwẹ̀. Òpònú ọ̀dẹ̀ àgbàlagbà afọ́fúngbẹ́mu, irú yẹn náà wọ́n á ń sọ̀rọ̀ jáde pé Ànábì Ìsá o, pé ó ti bímọ. Ọlọ́run tí bá wo ẹ̀yin pípù yín gbà mí, bàbá kò wò báyìí pé ah, ọ̀sìnwín gidi. Ṣé kí la èrè wo la fẹ́ jẹ nínú ẹ̀, nínú kí la fẹ́ gé nínú tó ń wí, kí ni gbogbo ń tẹ̀ ń ṣe tí ò bá yẹ pé ọ̀fẹ́ dá wàhálà lẹ̀, ẹ fẹ́ máa dá wàhálà lẹ̀ nínú Islam, láti máa fi dá wàhálà lẹ̀ sáwọn èèyàn lẹ́mìí nínú Islam ni. Gbogbo tẹ̀ ń ṣe nìyẹn, ẹ kàn ń dá wàhálà lẹ̀ sínú Islam ni. Kọ́lọ́n fa ìsàn tó fi dè yín mọ́lẹ̀, tó bá tó fi dè yín padà, ó pè wá ju kẹ máa wí wóróworó lọ. Kó fi dè yín, kó lọ àwọn yín bó ṣe ń lọ tẹ́tẹ́ tẹ́ fi ń ṣẹ̀ṣà, kó tún lọ, kó lọ awọ ẹ, ọ̀rọ̀ pé ó lọ àwọn yín, kó lọ àwọn ẹ bó ṣe ń lọ the last time tó ń wí wóróworó, tó wá ń tó ẹ wá sójú agbo, kọ́lọ́n tún ṣe fún ẹ padà. Torí pé o ò lè bẹ̀sìn Ọlọ́run jẹ́ kọ́lọ́run ọba máa wù ẹ̀rùn. Àbúrò pé ẹ kà máa bẹ̀rù ẹ pé ha hey kíní kan ha hey ń bo fún tani tani ha hey fún níbo. Ee, tó bá competition against mi náà, competition against ẹ, wàá gba bẹ́ẹ̀ warrant láìpẹ́ lórí tèmi náà. Kí ló ṣe ẹ́? Ó jókòó ẹ̀, ó jókòó ẹ̀ jẹ́jẹ́. Wọ́n máa tó ẹ lọ sí station, á tó ẹ lọ kóòtù, tó ò tó bẹ̀. Àjọ ń jà ní. Gbàgbé pé ọjọ́ ọmọlágbájá ṣé òfin ò rí bẹ́ẹ̀, àjọ ń bára wa ta rí lẹ́fà ẹ̀. Pé ó fẹ́ gbé bàbá lọ sí kóòtù, bàbá wèrè, bàbá òṣì dájà tí wò ní. Kí ló kàn pẹ̀lú bàbá wèrè kan? Àbórí bàbá òpè tó fẹ́ bẹ́ẹ̀ sì jẹ́. Ó jẹ́ kó rí ẹ pé, jẹ́ kí orí ẹ pé, wò má bìlífù pé àtọ́rọ́pọ̀ ẹ ti wá lọ ẹni competition káàkiri, ẹ fẹ́ fi de ogbẹ́ bọ̀dì lọ́wọ́ mú. Wèrè nìkan ló máa dákẹ́ fún yín. Wèrè tọ́lọ́wọ̀n ní yọnu sí ló máa dákẹ́ fún yín. Dákẹ́ fún yín pẹ́kẹ́ ba ìsìlámù jẹ́. Ṣebí ń ta ohun tó ara ohun tó dùn mí fẹ́ yín àwọn sáláfí ni, ẹ̀yin tẹ́ pé ayé sáláfí 1990 yá la ilaha illa Allah. Ẹ ṣàbòsí fún ìsìlámù o. Ọlọ́ọ̀ bá gbẹ ṣàbòsí gan. Ẹ pé àbòsí tẹ́ ṣe ló sọ gbogbo yín dojú sí. Irú oníwọ̀nranwọ̀nran yìí kò tó bẹ́ẹ̀. Wàláì kò tó bẹ́ẹ̀. Ẹ̀rí pé ẹ ti wá dojo. Ẹ gbogbo yín ti wá dojo. Ẹ̀rù ń bà yín. Ẹ jẹ́ pé tó bá yẹn ń sọ báyìí lẹ́ máa kó lé lọ́wọ́. Bó ṣe ń sọ lẹ́ kó lé lọ́wọ́ tó nǹkan máa wò pé ha èhé irú àgbákò lòún ṣe. Ẹ̀rí pé ẹ̀ tó bẹ́ẹ̀ mọ́. Ẹ̀ tó bẹ́ẹ̀. Àbòsí tábòsí balẹ̀ ayé yín jẹ́ dé nìyẹn. Èmi dúpẹ́ fọlọ́run, alihamudulilayi. Ìjánu kòkò, Ọlọ́run nìkan ló lè fi ìjánu kòkò sí mi lẹ́nu. Ọlọ́run nìkan ló lè lo ìjánu kòkò sí mi lẹ́nu. Ẹ̀yin Ìlọrin, bàbá wa ọba Ìlọrin, bàbá wa máàmù Ìlọrin, bàbá wa ọba Ìlọrin wá fi Sheikh wa Sulaiman Farouk, kọlọ́njọ́ má jẹ́ kí Sheikh wa Sulaiman Farouk, ọlọ́njọ́ má ṣàjọ pẹ́ fún wa.
Bàbá wa bá Ìlọrin fi Sheikh wa Sulaiman Farouk jẹ mufti gbogbo ìlú Ìlọrin tọ́ aukarian. Tí bàbá wa bá Ìlọrin bá fi èèyàn joyè, ṣé wàá límì ló fonítàn joyè? Torí orí àga ṣé wàá límì náà wà, orí àga ọlá ṣé wàá límì náà wà. Àbẹ́mọ̀ orí àga ọlá ṣé wàá límì náà wà. Tí bàbá wa ọba Ìlọrin bá wá fèèyàn joyè yẹn, onítọ̀ bónítọ̀ bá ṣe lè kó rí, àwọn náà mọ ń tán rí àtó bẹ̀ láti bẹ bàbá wa lọ́wọ́ wò láti máa sọ pé ń tán ń ṣe wọ́n sì ṣe. Ẹ̀yin Ìlọrin, bàbá wa máàmù Ìlọrin, àtẹ̀yìn ògo Ìlọrin, gbogbo ẹ̀yin Council of Ulama, ẹ̀yin ni mo pè lógo Ìlọrin. Kò ń ṣe àwọn ọmọ ní wóróworó tó ń pera wọn lógo Ìlọrin, àwọn yẹn ò nítumọ̀ o. Àwọn ọmọ tí ò nítumọ̀ yẹn, ẹ wá wo ọmọ burúkú tó ń gbé jáde láti tó wà l'Amẹ́ríkà tó ń parọ́, ẹ wá wo bó ṣe ń sọ̀rọ̀ sí mufti ìlú Ìlọrin. Àwọn ọmọ tó wà, àwọn ọmọ yẹn náà jẹ́ kó máa náà ní kó máa sọ̀rọ̀ sí mufti Ìlọrin o, torí pé àwọn náà gbé kalẹ̀ náà fi ṣe lìsánù àwọn wọn. Iṣẹ́ tó ń gbé fún ló ń ṣe, iṣẹ́ tó ń gbé fún pé kó máa ṣe ló ń ṣe. Ó wá ń sọ̀rọ̀ sí mufti Ìlọrin ni pé tí bàbá mufti Ìlọrin bá lọ sí ibìkan o, wọ́n máa ń mú olùgbèfọ̀ tá máa bá wọn, tá máa ka lárúbáwá, tá máa bá wọn gbọ́ lárúbáwá tó ń wí. Ó ń yẹ̀yẹ́ mufti ìlú Ìlọrin, ọmọ Abẹ́òkúta, ọmọ ìran kọ̀ìnkọ̀ìn tí ò nítumọ̀. Ó wá ń sọ̀rọ̀ sódidi odidi ẹni tí bàbá wa ọba Ìlọrin fi jẹ mufti. Ẹ̀yin olórí bú ọmọ jáde jàti tẹpẹ ẹ̀yin lógo Ìlọrin, ẹ wá ẹ dẹ̀ ṣe fẹ́ sọ pé ẹ̀gbọ́n tó sọ lẹ́nu, ẹ gbọ́, ṣe fẹ́ lẹ́ gbọ́. Odidi mufti ìlú Ìlọrin, téèyàn bá ń sọ̀rọ̀ sí mufti ìlú Ìlọrin lórí oyè tó jẹ, tẹ́nibọ́dì bá ń sọ̀rọ̀ sí mufti Ìlọrin lórí oyè tó bá fẹ́ sọ̀rọ̀ sí lórí nǹkan mi ọ̀tọ̀, tó bá ń sọ̀rọ̀ sí lórí oyè tó jẹ, bàbá wa ọba Ìlọrin ló ń challenge, ṣé wàá Álímì ló ń challenge? Ẹ̀yin Ìlọrin, ẹ wo ohun táwọn ọmọ olórí ibú tó pera àwọn ológo Ìlọrin, ẹ wo ohun tó dálẹ̀, àwọn náà gbó lórí burúkú ìkalẹ̀ láti máa ṣe bẹ́ẹ̀. Ṣèbó ní àwọn àgbàlagbà lòun ń jà fún, mufti Ìlọrin ló wá ń ta sí, torí àfa ẹ̀ táfa ẹ̀ náà ń wí wóróworó tó ń wí játijàti ń sìn. Ó wá sọ̀sọ̀ odidi mufti ìlú Ìlọrin. Ṣẹlẹ̀ ẹ̀gbọ́n ni, ṣẹlẹ̀ ẹ̀gbọ́n lẹ́nì, ẹ lọ gbọ́, ẹni kọ́ bá yín gébẹ̀ jáde kẹ́ gbọ́. Àwọn ọmọ bú, àwọn ọmọ jájà tí yẹn, ẹ̀wọ̀n tán dálẹ̀. Odidi mufti Ìlọrin, Sheikh Sulaiman Farouk, tó bá wọ́n sọ pé Sheikh Sulaiman Farouk ní pé à wọ́n sọ kinní kan nígbà kan rí, wọ́n sọ nígbà yẹn ni wọ́n sọ mọ́. Tó bá yẹ pàfà Sulaiman Farouk ló rán mi ní tí mò ń wí, kíbi dandan Ọlọ́run bá mi, gbogbo rọ́mọdọ́nà tí mo ti gbà rí àti tí mo tún gbà lọ́wọ́, kọ́lọ̀ má jẹ́ kó má gbà kankan ń bẹ̀, àbí mo bá fà yẹn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, kí ìbínú Ọlọ́run bá mi. Ṣùgbọ́n tó tọ́ ló tọ́, ní ìbáfà yìí sọ̀rọ̀, ṣùgbọ́n tó tọ́ òun ló tọ́. Àáfàá yìí, Sheikh Sulaiman Farouk, tí bàbá wa ọba Ìlọrin fi jẹ nǹkan, ṣé kẹwàá máa wá máa járáǹkì irú ẹni tí bàbá wa ọba Ìlọrin fi já tó fi jẹ nǹkan, kó lórí ibú ọmọ Abẹ́òkúta kan máa wá sọ̀rọ̀ sí odidi mufti Ìlọrin. Ẹ wá dákẹ́. Ẹ̀yin àwọn wèrè tó pera wọn ní kílókù ẹ̀, tó kóra wọn jọ tó hàn nítumọ̀, àwọn náà wá ń àwọn náà gbèrú ọmọ yìí lẹ̀ láti máa sọ̀rọ̀ sórí mufti.
Tí mufti jẹ́ pé kò ṣe pé yàn ló kò ń ṣe àwọn ìlú ló fà á lẹ̀, bàbá wọ́n bá lọ́rin gangan ló fà á lẹ̀ pé ẹni tí mo yàn rèé, ẹni tí mo fi ṣe mufti gbogbo Ìlọrin rèé. Tí ó bọ́ pọlọ mu ẹ̀yin Ìlọrin, tí ó bọ́ pọlọ mu ajá táwọn onírànù ọmọ ọ̀dọ́ yẹn, ajá tán múlẹ̀ kó máa bá wọn gbó, ó ti wá ń gbó mọ́, ó ti wá ń gbó mọ́, ó ń gbó mọ́ ẹni tí ò yẹ kó gbó mọ́ nínú ìlú. Tó bá yẹ pé torí Ọlọ́run ló ṣe ń ṣe é, tó bá yẹ pé torí Ọlọ́run làwọn onírànù yìí ṣe dá náà ṣe gbé ajá ìdíje kó máa bá wọn gbó, ajá tó ń gbó l'Amẹ́ríkà, onírọ́ l'Amẹ́ríkà, oníṣẹ́ l'Amẹ́ríkà, tó bá yẹ pé torí Ọlọ́run mo ló oníṣẹ́ l'Amẹ́ríkà, ṣé òṣè oníṣẹ́ oníṣẹ́ ni tí ò rújú, oníṣẹ́ gidi. Èèyàn kan sọ pé I love your cap, Ìjayà. Ah, you have to love it. Original ni, ilé ò ṣe fake, kò ń ṣe fake. Look at it properly. Èmi ò kò ń ṣe ilé ò ṣe fake, kò ń ṣe fake tí onírànú lọ rà. Ẹ tó kọ́ bẹ́ẹ̀ pé I love your cap, I love you too, thank you very much. Kò ń ṣe fake. Fìlà tí brọ́dà yìí lọ rà, ṣọ́ máa ń fìlà málà, ṣọ́ máa ń tà ní ibi 3,500, 4,000, ó yà kó 35,000 sí mi ìrántí. Jẹ́ pé tó bá ń hun iṣẹ́ sí lára báyìí, ó máa ń ní ìlà láàárín. Tó bá wá ń fẹsẹ̀, tó bá wá ń fẹ́, tó ń fẹ́, ó lè bẹ́ẹ̀. Àwọn fake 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 fìlà, fake one yẹn, fake. Irú ẹ̀ ló dé sórí, ó ti wá tó pé fake ni, original original kò bẹ̀bẹ̀. Original yẹn wọn kò ń sílà láàárín yẹn, wọ́n ràn pọ̀ láàárín, wọ́n máa ń ráǹdì bẹ́ẹ̀ ni. But irú yìí tóun dé yẹn fake ni, ó nílà tó yẹ ló ṣe tú ibi tó wá tú yẹn wá gbé sẹ́yìn. Ọlọ́mọ dó òṣì sí mi, àròmáyé òṣì kò lọ bèrè tó ń tarú àwọn eléyìí tí mo dé sórí. Ẹni kò lọ, kò lè rà, kò lè rà láyé. Àwọn fìlà 2,500, 3,000 eléyìí ń ṣe bí kò lọ bèrè wòye tọ́ta, kò lè rẹ ẹyọ kan ẹ̀. Mi mọ iye irú fìlà yìí tí mo ní, kò lè ra ẹyọ kan ẹ̀, ẹyọ kan ẹ̀ kò lè ra, ẹyọ kan kò lè ra. Kírù yẹn máa wá bú odidi mufti Ìlọrin, kó máa bú odidi mufti. Ṣé rọ ni mo pa ni pé mo ní kò lè ra ẹyọ kan, àbẹ́ doubt tó lè rà ní. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń ta fìlà yìí ní ₦50,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí dọ́là ò tí ì dọ́bù. Kó lọ bẹ̀rẹ̀ tó ń tà sí 50,000 náà ta tẹ́lẹ̀tẹ́lẹ̀, 45, 50, àwọn ẹlòmíín ta 60 tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kówó tó àìní o nísìn. Kó lọ bẹ̀rẹ̀ tó ń ta lọ́ọ̀rì jìnnà ni òun ṣe àwọn fake. Wo dáadáa, òun ṣe fake o, wo òun náà, wo dáadáa tó ráyè rí inú ẹ̀ tó ti rí pé kò ń ṣe fake, kò ń ṣe fake tó ti rí. Ọlọ́mọ ọlọ́mọ, ṣé màá wá dé fìlà ń sìn, màá wá wá fìlà mórí, àwa bẹ́, màá tún wá tún dé. Òṣì náà ń pè bẹ́ẹ̀, òṣì náà ń pè bẹ́ẹ̀. Ọlọ́mọ á dòṣì sí wa, kọlọ̀ ǹjọ́ má dòṣì sí wa. Now, ohun tí mo ṣáà ń tẹ̀ láti sọ pé ẹ̀yin tẹ́ pera yín ní oníranù, tẹ́ kóra yín jọ, ṣé ń tẹ́ gbé lẹ́rìí, ṣé iṣẹ́ tẹ́ gbé fún ló ń ṣe? Ẹ̀yin tí ẹ lẹ gbéṣẹ́ fún pé kó máa bú bàbá wọ, kó máa bú mufti Ìlọrin, torí ẹ̀yin lẹ gbé lẹ̀, ẹ̀yin lẹ gbé jù lẹ̀ pé kó máa dìfẹ́ǹdì yín. Iṣẹ́ tẹ́ gbé fún ló ń ṣe, iṣẹ́ tẹ́ gbé fún ló ń ṣe. Iṣẹ́ tẹ́ gbé fún òun ló ń ṣe. Tí ò bá ṣiṣẹ́ tẹ́ gbé fún ló ń ṣe, kírú ẹ̀ máa sọ̀rọ̀ sí mufti ṣé Sulaiman Farouk àáfàá ẹ̀ náà tún wá ń sọ̀rọ̀ pé ẹ Ẹni tí ò bá jẹ́yàn kò lè jẹ́yàn. Ṣọ́ọ̀rọ̀ táfà yẹn ti sọ tipẹ́ tó tún sọ mí. Ohun tá a lè ṣe pé tá a lè torí ẹ̀ bínú ni pé ó tún ó yìí tún sọ mí o, irú àfáà yín sí tóun sọ mí sí láyé tẹ̀gbà tóun náà pé kò ní làákàyè lórí. Bismillah. Àfáà Sulaimon Farouk kò sọ mímọ́, kò sọ mímọ́. Àfáà yẹn wá ń gbìyànjú, wọ́n ń ṣe dáadáa lọ, but àfáà àti yín wí wóróworó ó ní pé táìmù tí wọ́n fẹ́ tàbẹ́ dìbò ẹ̀ tí a fẹ́ máwẹ̀ lẹ́nu jọ́ mẹ́ta yìí, Sheikh Sulaimon Farouk náà ṣe fídíò jáde tó lè sọ jáde pé ohun tí Sultan la máa dúró lé, ohun tí Sultan bá ti sọ la máa dúró lé lórí. Tó tọ́ ni, kọ̀tàkó lórí nìyẹn. Wọn lè torí pé bóyá wọn kéwú lọ́dọ̀ bàbá ẹ̀ kó wá máa ṣe wọ́n wọ̀nà. Àfáàyàn ò tako lórí ni, ohun tó lórí bá sọ lọ́ máa dúró lé lórí. Fatuwa nìyẹn. Wọ́n ní ẹ mufti ò kì í lọ ṣe wáàsí. Mufti ẹ̀ wo ni ò lọ ṣe wáàsí? Gbọ́dọ̀ tí pé mufti wo ni ò ṣe wáàsí? Mufti lè ṣe wáàsí, kò jókòó ẹ jẹ́jẹ́. Ẹ mufti a máa pass fatuwa ni. Fatuwa làfáàyàn náà pass. Mufti alùsùn náà ti sọ̀rọ̀, mufti ilẹ̀ Yorùbá náà ti sọ̀rọ̀. Mufti ilẹ̀ Yorùbá, àfàwà Sheikh Daoud Mọ́lásọ àbí kí lórúkọ wọn ní láti ìlú Ìwó, mufti gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Gbogbo ẹ̀wọ̀n tẹjọ yanra yín, tẹjọ ń ṣe tẹjọ mufti mọ́ríkàsì yín àbí kíni, mufti àdúgbò yín òun nìyẹn. Tẹjọ yanra yín láyé ara yín nìyẹn. Kò ń ṣe títí mufti Yorùbá, kò ń ṣe mufti Yorùbá nìyẹn. Mufti tẹjọ yanra yín òun nìyẹn. Mufti títí kí ló ń porúkọ ẹ o, tilẹ̀ Yorùbá o, àfáà yìí ni òun rè àfáà yìí. Yes, àfáà mufti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá nìyẹn. Tó wá náà káríán, ó tẹ́ lọ́rùn o, kò tẹ́ lọ́rùn o, inú ẹ dùn sí o, inú ẹ ò dùn sí o, mufti gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. O bá gborí, kò bá gborí sókè, kò lárí mọ́lẹ̀, ẹ bá lọ wẹ́lò míì ká ní ẹ ẹ̀yin ò gbà, ó gbà nìyẹn, kò ká wa kí wàá lọ́kà wa ṣáà wá ní kò gbà ní. À ee, Ọlọ́run gan sọ̀rọ̀, àwọn èèyàn náà wọn ò gbà. Ọlọ́run ní kúlú nígbà táwọn èèyàn ṣe pé mẹ́ta lọ́lọ́run, mẹ́ta lọ́lọ́run, Ọlọ́run ní wà náà bí máa wí fún wọn pé kí ni o, kúl huwa Allahu ahad, sọ fún wọn pọ́lọ́wọ́n ọba o, ẹyọ kan ni. Wọ́n ní lọ́ni mẹ́ta lọ́lọ́run. Allahu samad, wọ́n ní gbogbo tó ń wí yẹn wà láti ẹnìyẹn. Ọlọ́run gan wọ́n ń bọ́ lọ́hùn ọba fà á. Tí wọ́n bá wá sọ pé ẹ̀yin ò gbà, ẹ̀yin ò gbà fáyín, ẹ̀ gbà fáyín ní mufti, wọ́n ló gbà wàhálà àti ẹnìyẹn kí wọ́n ló kà wá. Àwọn èèyàn náà protest pẹ̀lú Ọlọ́run, wọ́n protest. Ọlọ́run sọ̀rọ̀, àwọn náà protest, báwo ò gbà, àwọn ò gbà. Yes, àwọn èèyàn protest pẹ̀lú Ọlọ́run tó ń bọ́ lọ́run fà pé wọ́n tó ń sọ yẹn àgbà wọlé ní orúkọ bàbá, ní orúkọ ọmọ. Wọ́n sọ pé Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Àmọ́ kì í sọ, wọ́n ń wí dọ̀la dọ̀la, wọ́n ń wí lóru yìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, lóru yìí, lóru lóru yìí, wọ́n tún máa wí lọ́la. Wọ́n bọ́ lọ́hùn fà. Ọmọye tí tó ti wà nù, ọmọye ọdún tó ti wà nù Kùránì, 1400 and almost 1500 years ago now tó ti wà nù Kùránì pé ìwà ànábì wí fún wọn, kúl huwa Allahu ahad, sọ fún wọn pọ́lọ́hún ẹyọ kan ni. Wọ́n nírọ́ ni, mẹ́ta ni. So bẹ́ẹ̀ ṣe ń protest làwọn náà máa protest. Ẹni tọ́lọ́wọ́n bá gbélé àti mufti gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn, mufti alùsùn náà ní gbogbo ibi tó bá ti sọ Yorùbá pátápátá, everywhere in the whole world, Sheikh Imran Eleha ni. Mufti ilẹ̀ Yorùbá ti sọ bẹ́ẹ̀ pé ohun tí Sultan Sokoto bá sọ la máa dúró lè. Bẹ́ẹ̀ ni, àgbà bẹ́ẹ̀. Mufti gbogbo alùsùn náà pátá ní gbogbo everywhere, mufti náà tún sọ̀rọ̀ ìyẹn, Sheikh wa Imran Eleha, kọ́lọ̀ má ṣàjọ pẹ́ fún wa. Àwọn náà sọ̀rọ̀ jáde, wọ́n ní tí ṣe ohun tí Sultan Sokoto bá ti sọ pé ẹ má gbọ́rọ̀ kọ́rọ̀ bí kankan ní gbogbo worowóró tẹ́tí ń wí, tẹ́ ń wí worowóró.
Kò sọ̀rọ̀ lọ́rọ̀ yìí. Wọ́n ní gbogbo wòròwòrò tẹ̀ ń wínú wòrò tẹ̀ gbogbo lúngùlúngù, gbogbo wòrò tó ní kálukú wà tó mi léwu tó kàn máa dún wúrú lábẹ́ kan bí kan tó kàn dún wúrú tẹ̀ kàn dún wúrú lọ́dọ̀ yìí tẹ̀ ń wòròwòrò yìí. Ṣéèkì sọ bẹ́ẹ̀ pé gbogbo ibi tó bá léwu kẹ́ ti sọ̀rọ̀ anywhere ẹ bá ti sọ wàhálà tí nìyẹn ní tí Sultan Sokoto bá ti sọ la máa ṣe. Nǹkan wí nìyẹn, ìyẹn Sheikh wa Imran Eleha bẹ́ẹ̀ ni. Òkè bàbá mufti ìlú Ìlọrin náà tún wá dìde, àwọn náà tún wá sọ bẹ́ẹ̀ pé yes, a nídìí ju bẹ́ẹ̀ lọ. Torí Ọlọ́run ló ní wà tẹ́sí mú bí abúlé láì jẹ̀míyàn wala tafarraqu. Ẹ gbá òpó Ọlọ́run mú papọ̀, ẹ má pera yín yẹlẹyẹlẹ. Mufti odidi mufti ilẹ̀ Yorùbá sọ, mufti gbogbo alùsùn náà sọ, mufti ìlú Ìlọrin náà sọ, kí ló tún kù tá a wá? Mufti Ìlọrin, mufti ìlú Ìlọrin náà sọ, àtàìmọye àwọn àfáà àwọn náà dìde pé bẹ́ẹ̀ ni. Máa ṣe. Nǹkan wí nìyẹn, ìyẹn Sheikh wa Imran Eleha bẹ́ẹ̀ ni. Òkè bàbá mufti ìlú Ìlọrin náà tún wá dìde, àwọn náà tún wá sọ bẹ́ẹ̀ pé yes, a nídìí ju bẹ́ẹ̀ lọ. Torí Ọlọ́run ló ní wà tẹ́. Máa ṣe. Nǹkan wí nìyẹn, ìyẹn Sheikh wa Imran Eleha bẹ́ẹ̀ ni. Òkè bàbá mufti ìlú Ìlọrin náà tún wá dìde, àwọn náà tún wá sọ bẹ́ẹ̀ pé yes, a nídìí ju bẹ́ẹ̀ lọ. Torí Ọlọ́run ló ní wà tẹ́sí mú bí abúlé láì jẹ̀míyàn wala tafarraqu. Ẹ gbá òpó Ọlọ́run mú papọ̀, ẹ má pera yín yẹlẹyẹlẹ. Mufti odidi mufti ilẹ̀ Yorùbá sọ, mufti gbogbo alùsùn náà sọ, mufti ìlú Ìlọrin náà sọ, kí ló tún kù tá a wá? Mufti Ìlọrin, mufti ìlú Ìlọrin náà sọ, àtàìmọye àwọn àfáà àwọn náà dìde pé bẹ́ẹ̀ ni, ohun tí Sultan bá ti ibi tí Sultan ń lọ là ń lọ. Tí gbogbo ibi tí Sultan of Sokoto bá ti wà, ibẹ̀ la wà. Ẹ̀yin kan wá ń dún wòròwòrò, ẹ̀ wá ń ṣe wòròwòrò. Ó yẹ kó ti rí pé a mufti fatwa wo ló tún kù tó fẹ́, kí ló tún expect kan tó máa ṣe? Fatwa ló tún fẹ́ kọ́ máa tó mú wa. Àbó rí pé látìgbà tí mufti ti jẹ́ mufti, gbogbo àwọn nǹkan change nínú àwọn ọ̀rọ̀ wọn, wọ́n change. Ó rí kí ló expect? Ká sí pé from bad to good, àáfàá yẹn ti ń gbìyànjú, but kò tẹ́yìn lọ́rùn.
Kò lè tẹ́ yín lọ́rùn, kò lè tẹ́ yín lọ́rùn, kò lè tẹ́ yín lọ́rùn láyé. Ọ̀rẹ́ ní àfàṣàyèdì má dá sí ọ̀rọ̀ kan ti wà láàrin wọn tọ́jọ́ ń bára wọn fà. Kí ló jọ ń bára wọn fà tó fẹ́ máa dá ẹ papọ̀, tó bá fi yẹn dà sílámù láàmú? Kí ló jọ ń bára wọn fà? Kí ló kà wá pẹ̀lú gbogbo ohun tọ́jọ́ ń bára yín fà? Ohun tí a bá jọ bára yín fà, tó bá ẹ máa jọ fa pásọ́nà ìjà yín, ìwọ kò bí má bẹ́ẹ̀ bú mi. Pásọ́nà ìjà tí a bá jọ ń bára yín jà, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́, ẹ má fi yẹn dá wàhálà lẹ̀ láàrin àwọn òwú mọ̀. Ẹ bá jọ ní ìṣù pẹ̀lú ra yín, ẹ máa clear pé ẹ wá, kò ń sọ̀rọ̀ ẹ̀sìn o, àmì ìjọ ń jà lọ́wọ́ ni o. Ẹ clear ẹ bẹ́ẹ̀, kẹ máa bẹ́ẹ̀ bu yín, kẹ búra yín dáadáa, kó jọ tẹ wọn, kó tẹ yín lọ́rùn, àwọn ò ní dá sí. Ṣùgbọ́n ẹ bá ti ń jo mẹ́sìn, à tó bá sọ̀rọ̀ pé èèyàn ó nígbà ẹ bá jẹ́yàn kẹ́ tó kó tó di pé ó máa jẹ́yàn. Táfà Sùlàìmọ́ Faruku sọ rí, tó sọ rí, wọ́n sọ pọ́n ní táìmù ọ̀rọ̀ táfà yẹn ò dẹ̀ sọrú ẹ̀ mọ́. Ọ̀rọ̀ ẹ̀ ìyẹn ti wọnú ẹ̀sìn aláburú lẹ́ni tó tún ń rìpíìtì irú ẹ̀ láti fi takò ẹ̀. Tẹ́ bá jọ níjà, ẹ jàjà yín, má jà papọ̀ mọ́rọ̀ ẹ̀sìn. Àpẹẹrẹ pé àáfàá yín ò máa ṣúọ̀ nìyẹn nínú kò bàlágà ńlá káyè. Ẹgbẹ́ èèyàn máa ń dàgbà ńgbà mi kò ní bàlágà ilá, ó lè dàgbà lọ́jọ́ orí, but ìlàkàyè ò bàlágà. Àáfàá yín ò bàlágà ńlá káyè ara, kò ní understand ọ̀kun náà. Ọlọ́run náà máa ń sọ̀rọ̀ pé wàmọ́ yazakkaru illa ulul albab. Ọlọ́run àwọn èèyàn kò ní ronú sọ̀rọ̀ tá à ń wí, àfẹ́tọ́pọ̀lọ́ wọn mú bérebére. Ọpọlọ àfáà yín ò mú bérebére, kò understand, kò ní understand. Ẹ̀yin ẹ lè fọ bàtà lọ́la kẹ́ máa bẹ́ẹ̀ bú, kẹ́ bú mi bú mi bú mi kó kémi. Àáfàá yín tó bá tún ti wú wòròwòrò, mo yín padà bọ̀ wá bá nínú àwẹ̀ yìí. Nígbà tí bàbá presidency tó ní a máa ní peace, àwẹ̀ yìí máa dùn, ẹni tó ń dá wàhálà lẹ̀ tó ti rí pa àwọn tó ń defend bàbá presidency, torí pé àwọn ẹni tó ń defend tún gbọ́n tó wí jáde. Ṣé wọ́n lè sọ pé Abubakar kan ló wà pẹ̀lú ànábì? Ṣé o lè sọ jáde? Ṣé o lè sọ jáde, bàbá presidency, pé Abubakar kan ló wà lẹ́gbẹ̀ẹ́ ànábì? Ṣé o lè sọ pé Jésù ò padà wá mọ́? Ṣé o lè sọ jáde ká gbọ́? Bàbá presidency, tó tó bẹ́ẹ̀ láti sọ pé obìnrin lè, tóbìnrin bá ń ṣe nǹkan oṣù o, ó lè gbàwẹ̀? Ṣó lè sọ? Ṣó tó bẹ́ẹ̀? Ṣó tó bẹ́ẹ̀? Ọ̀bí ẹ̀rẹ̀, wàláì wọn bí ẹ̀rẹ̀ kò wí, wàláì wọn bí ẹ̀dá kò ní bẹ́ẹ̀ ni pé yes sọ. Àwọn aráàlú ẹ̀ wọ́n á yọ ẹ́ kó, wọn ò ní rí ẹ wo, ò ní tó imí tambolo, ìgbẹ́ tambolo, wàláì ò ní tó bẹ́ẹ̀ wájú wọn. Sọ jáde tó bá tó bẹ́ẹ̀, tó bá bí ẹrẹ wí, sọ ohun tí ò rí bẹ́ẹ̀, sọ kò sọ pé ó rí bẹ́ẹ̀. Ò ní tó imí tambolo níwájú àwọn aráàlú ẹ̀. Wọ́n mọ̀ pé kò ń ṣe irú ìtí ọkùnrin èyí tí oníwòròwòrò yìí ń wí lẹ́kọ̀ọ́ tí ó gbẹ́bọ̀ ní kàn ń wò ó ràn pé kinní kan. Bàbá àwọn àfáà tó jiná parí ọ̀pọ̀ ń lu ẹ̀ tó wà ọmọ pápọ̀ wọn bí ẹ̀rẹ̀ kò sọ. Mo tún mo rí challenge ẹ̀, wọn bí ẹ̀rẹ̀ kò sọ. Gbogbo ẹnu mo fi wí, wọn bí ẹ̀dá. Tó bá tọkùnrin wọ́n sọ pé yes, ọkùnrin 25 ni ẹ sọ jáde, sọ pé n tó sọ yẹn ó correct, sọ pé n tó sọ yẹn táfọ́fù gbé mu ògbójúlógún, táfọ́fù gbé mu yẹn ògbójúlógún, n tó sọ yẹn sọ pé correct, káwọn aráàlú ẹ wá gbọ́ lẹ́nu ẹ̀kọ́ ní yẹ aṣọ lórí ibú ni ẹ, ògbọ́n náà ti bá wọn wọ kó àánú lọ. N tó máa sọ fún ẹ nìyẹn tó wọ́n náà dẹ̀ mọ̀ pé yes tó máa wí nìyẹn. Anyway, ẹ̀kọ́ rọ́mọdọ́ náà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, èmi ò dẹ̀ mean láti wá fa wàhálà, ó ti pé gbogbo a máa gbádùn rọ́mọdọ́ náà wá.
Afọ́fúngbẹ́mu bàbá presidency, ìyẹn náà lè ti sọ jáde pé afọ́fúngbẹ́mu bàbá presidency ó ní Ramadan peace, Ramadan ní kò ní sí wàhálà, kò ní sí kinní kan, ó ti dé, ó ti dé, ó ti dé everybody mọ́lẹ̀. Ṣe é pé àwọn ẹni tí ẹ̀kọ́ lọ dè mọ́lẹ̀ pé bàbá ẹ̀yin náà má wí wóróworó o, ó yà ẹ̀jẹ̀ lọ́bù bàbá yẹn, ó kú ti násẹ̀sì sí láti máa bá sọ̀rọ̀, kí fóònù mọ́lẹ̀ kó pè kó sọ pé bàbá ẹ̀yin gan ń ṣe èrè sá, orí yín ò pé, wóróworó lẹ̀ ń wí sìn, ẹ̀yin lẹ̀ ń fa ọmọ yìí lọ́rọ̀ sọ sọ bẹ́ẹ̀ fún. Torí pé èèyàn tó bá fẹ́ járáǹkì, tó bá tó tiẹ̀ ń gbìyànjú àti járáǹkì sàbẹ̀, àwa gan ò tiẹ̀ ní àti ẹ̀ ní rí as anything. Ilé ilẹ̀ máa nítumọ̀ lọ́dọ̀ wa jù lọ ibi tó ń dàgbẹ́ sí. Mọ́tò akógbẹ́ nítumọ̀ iwájú wa jù òun gan lọ. Mọ́tò kó waste, tó ń kólẹ̀, tó ń kógbẹ́, ó nítumọ̀ síwájú lọ. Kò ní nítumọ̀ ara máa pe wọ́ yìí, wọ́ yìí. Abubakar bó ṣe wà yẹn sẹ́, àníṣe kó jẹ́ pé Abubakar kan ló wà pẹ̀lú Ànábì Muhammad sẹ́, kó wá fi gbọ́lá fún Abubakar pé ah, adúrú bóyá ṣe pẹ̀lú Ànábì wa Muhammad, ah, ìwọ ló wà pẹ̀lú ẹ̀, a fún ẹ bẹ́ẹ̀, a gbà bẹ́ẹ̀. Kakọ for argument sake ni o, Abubakar ló wà pẹ̀lú Ànábì Muhammad o, but for argument sake kí wọ́n ní a fi gbọ́lá fún Abubakar. Ṣé tànà bí bàbá ẹ̀ ní láti bàbá ẹ̀ tó bẹ̀ láti sọ bẹ́ẹ̀ pé kò ń sọ̀rọ̀, bàbá ẹ̀ tó bí ẹ kò tó bẹ̀ láti pé kò ń sọ Abubakar, tó lè jára kí Abubakar. Ìwọ ọdẹ yìí, kí irúwọ yìí máa bọ̀tà kò máa sọ̀rọ̀ sí Abubakar. Ó mọ̀ pé ń jára kí Abubakar pẹ̀lú òṣì tó ń ṣe, àbó mọ̀ pé ń jára kí ẹ̀ ni ó ń jára kí Abubakar náà, ká máa pọ̀n wọn lé pé àfa wa ló sọ̀rọ̀. Olórí burúkú ọmọ kéwú ló máa rí ẹ tó dẹ̀ mọ̀ pé olórí ibu ni ẹ, pé wóróworó ló ń wí. Olórí ibu ọmọ kéwú ló máa dákẹ́. Èmi ò sọ olórí ibu lèmi ṣe dúró pé kí ni Ọlọ́run ní wàhálà tàṣáwù wàṣáwù ní in kuntum mu'minin. Ọlọ́run ní má bẹ̀rù wọn o, bẹ̀rù òun Ọlọ́run ní òtẹ́ bá jẹ́ onígbàgbọ́ òdodo. Ṣé kí wọ́n jára nkàrà mi níwájú Ọlọ́run? Ó mọ̀ pé tí n bá ti sọ̀rọ̀ mo ti bẹ̀rù yín nìyẹn, mi ì ṣe mùmí nímọ̀ nìyẹn. Àbọ̀ mọ̀ pé tọ́lọ́run sọ nìyẹn. Àfà ẹ̀yin àfà àti ẹ̀bá ti sọ̀rọ̀ ẹ̀ ṣe mùmí ní o, tó o bá ti lè sọ fún ọ ṣe mùmí ní o, wàláyọ̀ kì í ṣe mùmí ní. Tó o bá ti sọ̀rọ̀ lórí orí burúkú tí wèrè yìí ń ṣe lọ́wọ́ yìí, tó láwọ̀ ní pọ́nlé, a ní pọ́nlé láéláyé láéláé, a yọ àpọ́nlé kò lára ẹ̀, a wá wọ aṣọ ọ̀bọ̀ àbùkù sí lọ́rùn, a wọ̀ sọ, a máa wá bùkù póun náà, àti bùkù báwo òun kò tiẹ̀ tó nǹkan tó nǹkan kan ni, a máa bù pé síbi tí yẹ kó pé náà ni, a máa bù pé bóyá kó wà ní pé olórí ibu ni ẹ. Wà máa sọ̀rọ̀ sábẹ́ ànábì, sábẹ́ ànábì wà ní ẹgbẹ́ bàbá tó bí ẹ. Òpònú kan wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, oníṣẹ́ sàbẹ̀ wà ní bàbá rẹ̀, sàbẹ̀ wà ní bàbá ńlá bàbá bàbá ńlá kú bàbá ńlá bàbá yìí, ṣé sàbẹ̀ wà ní ẹgbẹ́ bàbá yìí? Tó bá tún àwa dúró díẹ̀ tún sọ mí, wàá tún gbọ́ mi sọ mí. Èmi ò tí play fídíò ẹ o, mi ì tí play audio ẹ o, mi ò dẹ̀ ṣetán àti play ẹ. Ṣùgbọ́n wọ́n tún tún mi sọ àìsàn ara ẹ̀yìn àwọn abẹ́ lọ́n fún ẹ kọ́ lọ́n dá padà, Ọlọ́run afáìsàn díẹ̀ mọ́lẹ̀ ni wọ́n tún tún mi sọ. Ìbọn náà ló mú wa, òun dẹ̀ lọ́ra ẹ̀pọ̀ ẹ̀ díẹ̀ á tún dá padà. Eléyìí tọ́lọ̀ bá máa tún gbá sí fún ẹ padà, ó wà ní bọ́m̀bẹ́ mọ́. Kò sí tó lè ṣe láti fi yọrẹ kó nú àgbákò tọ́lọ̀ bá fẹ́ tì sí ẹ lára, ó lè rí rẹ yọ. Gbàgbé pé à ọ̀nà owó ọ̀nà kìíní kan owó kọ́ Ọlọ́run wọn Ọlọ́run ni ọlọ́fẹ́ ọlọ́fẹ́, torí pé tó bá níjọ́ gbé dàrí kíá ọmọ ìfọ̀n látàyè yìí, Ọlọ́run kan máa ẹwọ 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 pé lórí burúkú ni. Nígbà tí àìsàn tí àwọ Ọlọ́run dè mọ́lẹ̀, àwọ Ọlọ́run wá gbogbo èèyàn wá kíní kan kíní kan, àwọn Ọlọ́run wá dẹ̀wọ́ fún pé ẹwọ ẹwọ ẹ̀yin tẹ́ ẹwọ ẹ̀yin tẹ́ ń bẹ̀bẹ̀ fún o, Ẹ wo oníranù táì ń bá bẹ̀bẹ̀ o pé kémi Ọlọ́run túlẹ̀ o, mo wá túlẹ̀ tán, ẹ olórí burúkú ẹ̀, olórí ibú ẹ̀ tún padà sí bí ebi ẹ̀. Sàbí ànábí wa wà nù ẹ̀ tí ẹ pé èèyàn fi ń ṣeré láyé ẹ̀ tó máa fi níbẹ̀. Sàbí ànábí wa wà nù ẹ̀ tí èèyàn fi ń ṣeré dépò wà máa wóróworó sí wọn, wà máa wà òmùgọ̀ sí wọn. Má expect power kan má dákẹ́. Sàbí ànábí ò sínú ẹ̀wọ̀n tí ẹ kò lè máa fi ṣeré o. Tí o bá ti fẹ́ máa jẹ́ kó máa sọ̀rọ̀ sí wọn náà, o fẹ́ kó sọ̀rọ̀ sí ẹ, má sọ̀rọ̀ sí sàbí ànábì. Má tọ́ ọbọ̀ṣẹ́ wọn rárá, má tọ́ ọbọ̀ṣẹ́ sàbí kankan. Tó ti gbọ́ pé ajẹ́ kórìí ẹ pé gbogbo àwọn ajá tó bá lóun kó máa gbó, kó máa gbógbó wọn lọ, òṣòkà wa. Tó o bá ti fẹ́ yẹ kó máa sọ̀rọ̀ sí ẹ, má sọ̀rọ̀ sí sàbí ànábì, má tọ́ ọbọ̀ṣẹ́ wọn rárá, fi wọ́n lẹ̀. Òòrẹ́ ni pèpè ẹ má jógun, ẹ má ṣọṣẹ àwúrẹ́, ẹ má ṣọṣẹ ìtajà, òrí wà sí ẹ̀ṣẹ̀ mọ́. Ó ṣàfẹ́ mú tuntun wá, bàbá ẹ̀ gan lè mú tuntun wá mọ́. Ó get out. Subhanaka Allahumma wa bihamdik, wa nashhadu an la ilaha illa anta, wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi. Kí n tó sálámọ̀ tán parí, tó bá tún sọ mi, àyè ń bọ̀ padà. Tó ti gbọ́, tó bá tún sọ mi, máa tún gbà sí fún ẹ. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
So, it's time to get a good functional car, a vehicle that will give you absolute peace of mind. Look no further. Let me introduce you to Orient Ari plus Any Motors. They deal in all types and models of cars with complete features. Talk of business and professionalism with integrity. They don't sell accident or flood cars. They can help you import any car of your choice to Nigeria on agreed deposit percentage. And here is the interesting part. They offer 6-month warranty on engine and transmission of all cars. Visit Orient Ari plus Any Motors and experience the difference.
Ìdàndẹ́kẹ̀ ò lè ṣe bíi dígí láé. Iṣẹ́ tá a bá fi rán ni ní ìdùn ṣe dàbí dádàbí àrà lójú aráyé. Ṣẹ́yìn náà ti gbọ́ nípa Orí and Ari plus Any Motor. Ilé-iṣẹ́ ńlá tó mójúlẹ́jà ọkọ̀ ríra ńlẹ̀ yìí tó jẹ́ cháchá láì nífẹ̀ẹ́ pọ́bọyọ̀. Wọ́n ti kó mi ṣe lókun. Oníranran ọkọ̀ ni wọ́n ń tà pẹ̀lú full option tí nǹkan kan sì ní yín gé ń bẹ̀. Wọn kì í ta accident vehicle ní Orí and Ari plus Any Motor. Bẹ́ẹ̀ wọ́n yìí ta èyí tó wọmi débi tí ó wàá máa jẹrà lábẹ́. Oṣù 6 ni wọn ò tẹ́ ìfọkànbalẹ̀ warranty lórí ẹ́ńjìnì àti jíà gbogbo ọkọ̀ tẹ́ bá rà. Àdéhùn àjọsọ tó ń bẹ lórí owó àsánlẹ̀ irúfẹ́ ọkọ̀ tẹ́ ẹ bá fẹ́, tí wọ́n sì bá yín gbé wọlé látòkè òkun pẹ̀lú ìwé pípé. Iṣẹ́ wọn yanjú, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ṣe tẹ̀lé nídìí okòwò mọ́tò títà tó jẹ́ tòkó bọ̀ cháchá. Ni wọ́n ṣe gbadé aṣáájú ní Orí and Ari plus Any Motor. Lábẹ́ àkóso Adam Níyìdòsùnmù. Ọ́fíìsì wọn wà ní 104 Funsho Williams Avenue, Costain, Sùúrùlérè nílùú Èkó. Telephone 002 284 1926 àti Canada number wọn +1 416 823 4617. Orí and Ari plus Any Motors. Wọ́n pèrègede láwùjọ akẹgbẹ́ wọn, kò sí rọ́ńbẹ́.
The Chief Executive Officer, Adam Niyidosomo, and the entire team are committed to putting a smile on your face. Orient Ari plus Any Motors, the best among the rest.
We here again, Amiola Store, your best online store for African foodstuffs. Don't go to the market anymore to get foodstuff, 'cause it comes with ease. Just pick up your phone and go to any search engine of your choice and type www.amiolastore.com. What do you need that you won't find? We have all African food there, just like Amiola Yoruba and Igbo fufu, wash Omo Ijebu, honey beans, black amala, ofada sauce, kunu, kulikuli, yellow garri, red oil, sisi pelebe, gurundi, groundnut, locust beans, shower fish, donkwa, beans for akara, grounded pepper, stone-free ofada rice, clean and washed snail, grounded egusi, and so many more. There is nothing you want on the Amiola Shopify app or website that you won't find there.
Hi fam Slients, our Shopify website is now fully active for your use. You can shop as much as you want and even pay in installments. This gives you privilege to buy items from $50 upward and pay installments within 1 month.
Kindly note that this is interest rate free. With the Armiola store, we run a fast delivery around the globe, quick payment which is 100% secure, top quality 100% from the right source, and 24/7 customer support. To locate our website, go to any search engine of your choice and type Armiola Store, click on the website, and here you are. To access this website, firstly you have to create an account with us. When that is done, you are good to go. You can now choose and add your favorite fresh African food stuff, fresh snacks and soup essentials to the cart. After that, proceed to the checkout. Kindly take your time to fill in your details and finally, place your order. If you have any complaint,
You can contact us on +1 347 247 4631 or send us a WhatsApp message on +1 929 877 4215. Amiola, your best online store for African food.
Numas of Reality in conjunction with Save Your Soul Garden àtúntì dé sílùú Ìbàdàn. Ẹ ti mọ̀ pé òdú ni wọ́n lé ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn. Ó níjọba ìpínlẹ̀ Èkó pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ kan tó láàmìlaka gbé agbègbè kan kalẹ̀ sílùú Ẹ̀pẹ́ láti fi gbé ọrọ̀ ajé agbègbè náà sókè káàkiri àgbáńlá ayé. New Lagos Alárọ̀ City ẹ̀ náà Alárọ̀ City ó ń lágbègbè táwọn oníṣòwò káàkiri àgbáńlá ayé ti ń dókòwò láti ralẹ̀ ralé pẹ̀lú bí ó ṣe jìnnà sí Ẹ̀pẹ́ Roundabout, Ẹ̀pẹ́ Resort and Spa, Ẹ̀pẹ́ Bridge, Lekki Free Trade Zone, Proposed International Airport àti Lekki Deep Sea Port. Save Your Soul Garden and Numas of Reality, ibùgbé àlàáfíà tó ti fi kòkò síbẹ̀. Ṣe bóun tá a bá jẹ́rí lẹ́lẹ̀ ní a máa jẹ mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ ti Save Your Soul Garden and Numas of Reality, àjẹpọ́nu lálọ́bẹ̀ wọn fún gbogbo àwọn tó bá ti tọ̀ wò. Òmíì tún wá rèé, Iléyá season promo. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn oníbàárà wa káàkiri àgbáńlá yìí ti mọ̀ pé bá a bá ṣe wí bẹ́ẹ̀ náà lẹ́sìn máa ń bá wa nílé iṣẹ́ wa. Pẹ̀lú bí àwọn oníbàárà wa kan ṣe jàǹfààní promo lórí ìrànràn tá a ti ṣe sẹ́yìn. Alárọ̀ City ó lè tá a gbédé fún tọ̀tẹ̀ yìí. Àwọn ilẹ̀ wa tá ń tẹ̀ ní Alárọ̀ City, gbogbo ẹ̀ ló wọ́ pẹ̀lú global C of O with red copy survey, ₦12 million ní per plot. Àmọ́ pẹ̀lú ti promo price iléyà yìí, aláyọ̀ láti sọ fún ẹ̀yọ́ oníbàárà wa wípé ₦8 million péré la máa tà fún promo price. Kò wá tán síbẹ̀ o, àwọn oníbàárà wa tó nílẹ̀ ní phase two náà ó jàǹfààní iléyà season promo yìí pẹ̀lú bí a ṣe ń ta normal price wa ní ₦7 million, táwọn sì máa ta àwọn ilẹ̀ wa ní promo price ní ₦5 million péré ní phase two. Bẹ́ẹ̀ láàyè sunday díẹ̀ náà wà fún ilẹ̀ wa ní phase two àti ní Alárọ̀ City. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní ọ́fíìsì wa ní nọ́mbà 3 Àyígbàmí Street, Ìkẹ́gùn Ìfọ́lù, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos State, tàbí kẹ́ ẹ pè àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08035394728 tàbí 09014825779. Bẹ́ẹ̀ ni ẹ sì lè pè wá lókè òkun sórí nọ́mbà yìí: +447 908 859 037. Save Your Soul Garden and Numbers of Reality lónìí, ẹ wá jàǹfààní promo price ọdún yìí.